Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Latest update ẹ o, latest update gangan leléyìí lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Ìgbòho tó wà lórílẹ̀‐èdè Benin lọ́wọ́lọ́wọ́. Kí làwọn ọba orílẹ̀‐èdè Benin ṣe? N tí àwọn ọba orílẹ̀‐èdè Benin, ìyẹn àwọn ọba Yorùbá tó wà lórílẹ̀‐èdè Benin, ìgbésẹ̀ tí wọ́n gbé, ibi tí wọ́n bá dé dúró, òun gangan ni mo fẹ́ sọ fún wa báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé, Àràbà TV lẹ̀ ń wò yìí. Ojú wa sì kálé bẹ́ẹ̀ ló kákó. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń wo fídíò wa yìí, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ tẹ notification button, kẹ́ ẹ lè máa rí àwọn fídíò wa tá a tún máa release lọ́jọ́ iwájú. Ẹ share fídíò wa, ẹ like, bákan náà ẹ comment pẹ̀lú àwọn fídíò wa gbogbo tẹ̀ ń wò. Ẹ̀hẹ́n, lórí ọ̀rọ̀ olóyè Chief Sunday Ìgbòho, lórí nǹkan ìgbésẹ̀ tí àwọn ọba orílẹ̀-èdè Benin, ìyẹn àwọn ọba Yorùbá tó wà nílùú Benin, ìgbésẹ̀ tí wọ́n gbé, ẹ jẹ́ n kọ́kọ́ ka orúkọ àwọn ọba yẹn. Àwọn ọba bíi Oníkòyí Abẹ̀sán, Alájàṣẹ́ of Àjàṣẹ́, Onímàṣẹ́ of Ìmàṣẹ́ land, bákan náà Onílàṣẹ of Ìlàṣẹ, Oníkrákẹ́ of Kraker land nílùú Sẹ̀mẹ̀tàn gangan, Alájùwọ̀n of Àjùwọ̀n land, tí ó jẹ́ olórí, ìyẹn president of the Council of Obas nílùú Benin, ìyẹn lórílẹ̀‐èdè Benin Republic. Wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára. Kí ni ìgbésẹ̀ tó lágbára? Tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mo jẹ́ ó yé wa ìgbésẹ̀ tí wọ́n gbé pé wọ́n àwọn kọ lẹ́tà. Wọ́n ti wá mú lẹ́tà wọn, wọ́n ti mú un lọ fún ààrẹ orílẹ̀-èdè Benin Republic. Wọ́n ti mú lẹ́tà wọn lọ. Ta ni mò ń sọ̀rọ̀ nípa? Ààrẹ Patrice Talon. Wọ́n ti fún un ní lẹ́tà. Bákan náà, ẹni tó jẹ́ Senate president wọn, wọ́n ti fún un ní lẹ́tà. Ẹni tó jẹ́ vice president wọn, wọ́n ti fún un ní lẹ́tà. Minister of Foreign Affairs, wọ́n ti fún un ní lẹ́tà. Gbogbo àwọn tó lẹ́nu nínú ìjọba Talon pátápátá, òun ni wọ́n ti fún ní lẹ́tà. Lẹ́tà tí wọ́n wá fún yìí ni wípé wọ́n mount pressure lórí ààrẹ orílẹ̀-èdè Benin wípé olóyè Sunday Ìgbòho, pé kán grant asylum èyí tí wọ́n request fún, wípé kó máa gbé orílẹ̀-èdè Benin fúngbà díẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mount pressure tó lágbára lórí president orílẹ̀-èdè Benin. Wọ́n sọ fún ààrẹ orílẹ̀-èdè wípé kódà wọ́n ti ṣe meeting pẹ̀lú àwọn ministers wọn gbogbo. Wọ́n ṣe meeting pẹ̀lú ààrẹ, pẹ̀lú minister of interior. Bákan náà ni wọ́n ṣe meeting pẹ̀lú senate president wọn. Wọ́n ti ṣe meeting pẹ̀lú wọn. Wọ́n tún ti wá ní meeting míì tí wọ́n fẹ́ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀ yìí pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Benin Republic lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ohun tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ń sọ ni wípé ààrẹ wa, má gbà o kí wọ́n gbé olóyè Sunday Ìgbòho lọ sórílẹ̀-èdè Nàìjíríà, torí wípé wọ́n ní ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, pé kò ń ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ kan tàbí ó hùwà burúkú kan nílùú, ó ní ó ṣe di pé wọ́n ń wá láti gbé e. Ó ní ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ó ní wípé olóyè Sunday Ìgbòho, ọ̀rọ̀ rẹ̀ ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Wọ́n wá ń bẹ ààrẹ orílẹ̀-èdè Benin Republic. Wọ́n ní ààrẹ, dákun jọ̀ọ́, fi yèdénú. Wọ́n ní ọmọ wa ní Sunday Ìgbòho, ọmọ ẹni ò sì ní burú ká fi pa fẹ́kùn jẹ. Wọ́n ní o gbọ́dọ̀ bá bójú àánú wò. Asylum tí wọ́n ti request fún, o gbọ́dọ̀ grant ẹ̀. Pressure tí wọ́n mount lórí ààrẹ Patrice Talon, ìyẹn ti orílẹ̀-èdè Benin Republic, lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho nìyẹn. Bákan náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho, òun náà jẹ́rìí sọ̀rọ̀ yẹn. Ó ní bẹ́ẹ̀ ni. Mò ń sọ̀rọ̀ nípa Dr. Malik Falọlá, ẹni tó jẹ́ lọ́ọ̀yà olóyè Sunday Ìgbòho, tó jẹ́ pé ìlú Benin ló ń fi ṣe bùgbé. Ó sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ ni, àwọn ọba ti gbé ìgbésẹ̀ tó lágbára. Bákan náà ni ẹni tó jẹ́ agbẹnusọ fún ìlànà ẹgbẹ́ ọmọ Oòduà, òun náà confirm ọ̀rọ̀ yìí. Ó ní wípé àwọn ọba Yorùbá tó wà lórílẹ̀‐èdè Benin, ó ní wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára, wọ́n ti gbìyànjú, kódà gbogbo ọ̀nà ni wọ́n ń sà, wọ́n kàn tiẹ̀ ti ràn wá lọ́wọ́ dáadáa kó tó kí olóyè Sunday Ìgbòho kí wọ́n bá lè fún ní asylum tí wọ́n request fún. Kódà n tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ó ṣeé ṣe kí òní yìí ó kó tó parí kí wọ́n grant asylum tí olóyè Sunday Ìgbòho tó request fún lórílẹ̀‐èdè Benin. Ohun tá à ń gbìyànjú, tá à ń jẹ́ ó yé wa, tó jẹ́ latest update ni wípé àwọn ọba Yorùbá lórílẹ̀‐èdè Benin, wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára láti lè jẹ́ kí olóyè Sunday Ìgbòho kó bọ́, kó ní orí ọ̀fẹ́ Kó ní freedom, kó ní òmìnira láti máa rìn, láti máa ṣe tó wù ú lórílẹ̀‐èdè Benin. Ohun tí wọ́n ń jà fún nìyẹn o. Àwọn ọba Yorùbá tó wà lórílẹ̀‐èdè Benin, they mounted pressure on President Patrice Talon kó lè grant olóyè Sunday Igboho ní asylum èyí tí ó request fún. Bákan náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn lórílẹ̀‐èdè Benin tó fìlú Benin ṣe bùgbé, ìyẹn Malik Falọlá, ó ní gẹ́gẹ́ bí òfin ti ECOWAS, ó ní wípé olóyè Sunday Igboho pé wọ́n fẹ́ gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ó ní ká kọ́kọ́ hà yẹn dànù. Ó ní wọn ò lè gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n nǹkan táwọn ń bẹ̀bẹ̀ fún ni kán grant olóyè Sunday Igboho ní asylum, ìyẹn lórílẹ̀‐èdè Benin. Ibi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó dé dúró nìyẹn lórílẹ̀‐èdè Benin. Àwọn ọba orílẹ̀‐èdè Benin, wọ́n ti pé bìrìkòtò, wọ́n gbìyànjú. They've mounted pressure on President Patrice Talon to grant Chief Sunday Igboho asylum in Benin Republic. Ibi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó dúró dé nìyẹn o. Ẹ má jẹ́ kí èèyàn kan ó gbé fake news fún yín pé kinní kan ló ṣe kinní kan, kinní kan ló ṣe kinní kan. Bó ṣe rí làwa gbé lọ́wọ́, bó ṣe rí làwa ń sọ fún yín. Mo dẹ̀ fi dá yín lójú pé Àràbà TV, àwọn ò ní ever bá wọn gbé fake news láyé, àní ever bá wọn hèrà tí ò lọ́mọ àkàntì ẹ̀ ní hèrà, torí kò sí ní tá a fẹ́ fèrà ṣe ń tiwa. Ẹ bó ṣe ń lọ nìyẹn. Ibi tọ́rọ̀ olóyè Sunday Igboho tó dé dúró nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe, ẹ ṣé tẹ gbogbo àwọn videos wa. Ẹ kẹ́ ẹ ní ọjọ́ rere. Thank you, God bless you. Àràbà Television, ojú wa tó lé, ojú wa tó kó. Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.